Wọ́n ní àwọn kan wọ́n ń sin sàárè, wọ́n ń ṣe ní ẹbọ. Wọ́n tún sọ pé àwọn kan lọ gbaṣọ sàárè wọlé. Wọ́n tún láwọn kan ń pààrọ̀ sàárè bàbá wọn lọ́dọọdún. Ok. Èmi wá ń béèrè lọ́wọ́ rẹ, èyí tẹ́ ẹ sọ bẹ́ẹ̀.
Náà.
Ẹ mú àdíìsì tó takò wá.
Fataha Allahu alaykum.
Àdíìsì tó fẹ́ mú àyẹn kò mọ̀.
Bẹ́ẹ̀ni.
Ibi tí màá ti jẹ pé ọmọ àlè ni ẹ, òun ṣiṣẹ́ fáwọn kan nìyẹn. Àdíìsì yẹn láti ibi tó ti bẹ̀rẹ̀. Sì sọ àwọn ẹni tí ànábì dájú kọ.
Sallallahu alayhi wa sallam.
Ìyẹn nǹkan àkọ́kọ́, mò ń retí àdíìsì yẹn. Ẹlẹ́ẹ̀kejì wá ni pé kí ló fà á tí wọ́n fi kọ́lé sórí sàrí ànábì
Naam. Naam. Sallallahu alayhi wa sallam.
ní Màdínà? Ànábì ló sì sọ àdíìsì pé kí wọ́n má kọ́lé sórí sàárè, kí wọ́n má fi nǹkan bo sàárè. Kí ló dé tí wọ́n fi wá kọ́lé sórí sàárè ànábì?
Sallallahu alayhi wa sallam.
Bọ̀ wọ́n sì fi nǹkan bò ó èmi.
Èmi nù.
Táwọn sàábé bẹ́ẹ̀
Bẹ́ẹ̀ni.
àti Abubakiri àti Umaru bẹ́ẹ̀ ni. Ó wá kú òun bẹ́ẹ̀. Sàárè ọmọ ọmọ ànábì Hùsẹ́ẹ̀nì, mo débẹ̀ ní Masari.
Bẹ́ẹ̀ni.
Àwọn tí wọ́n lò bẹ̀ náà jòkó yìí.
Masha Allah.
Wọ́n fi góòdì ṣe é látòkè délẹ̀.
Wọ́n ṣe lọ́sọ̀ọ́.
Ó góòdì ibẹ̀ ó máa wò ó, ó sì ní fẹ́ máa tú àwí mọ́.
Allah.
Wọ́n á dẹ̀ sílẹ̀kùn mọ́sálásí báyìí, wọ́n á bọ́ sílẹ̀ báyìí.
Allah.
Kálukú ó sì rọ́ kiri ká rẹ̀.
Allah.
Yóò máa gbé ọkọ̀ Ọlọ́run bẹ́ẹ̀.
Huwa Allah.
Mọ́sálì ni o. Ṣé àwọn ẹni tẹ́ ń tẹ̀lé àtàwọn dádì yín, ṣé wọ́n mọ kí ó tó wọn lọ́hùn? Bẹ́ẹ̀ àwọn àyímọ̀ tá ń tẹ̀lé mẹ́rẹ̀ẹ̀rin, wọ́n faṣọ bo sàárè wọn.
Masha Allah.
Wọ́n kó fa sàárè wọn. Ní mọ́sálì náà bákan náà.
Abqakum al-karim.
Sáfì yìí mo débẹ̀.
Abqakum Allah.
Náà mo lọ bẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ báyìí, gbogbo wọn náà sì bò.
Bẹ́ẹ̀ni.
Ẹgbẹ́ mọ́sálásí sì náà wà. Ń bẹ lọ́kàkà rẹ̀ báyìí. Gbogbo wọn ni wọ́n kọ́ fà, wọ́n sì bò wọn. Ṣé àwọn àyẹn ìwọ́n gbàdí ìsìyẹ́ jù wọn lọ?
Àbọ̀ ọmọ Ọlọ́run ju wọn lọ.
Àbọ̀mọ́lọ́run jù wọn lọ. Tó bá wá dé Baghdad, ẹ̀hún Maliki, Ṣáfìyí, Hanifa àti Ambali. Ambali àti Hanifa sàárè wọn àdébẹ̀. Bí wọ́n ti ṣe é náà nù.
Bẹ́ẹ̀ni.
Ọmọdé wa bàbá.
Ayya.
Wọ́n bò ó, wọ́n kọ́fà rẹ̀. Ṣé ẹ máa kéwú tó wọn? Ẹ jọ̀ọ́, àwọn kọ́ la ní kí ẹni tẹ́ ń tẹ̀lé kó má bímọ. Àwọn kọ́ la ní kó má ní àrẹ̀ mọ́.
Allah.
Ẹ̀yin lẹ tẹ̀lé Musa kìí sàwà.
Ya Rabb. Ah.
Wọ́n jẹ́ kí wọ́n tẹ̀ jẹ́ o, bó o bá ti fàdúrà bá bẹ̀ẹ́ lẹ̀, ayé ẹ̀ bàjẹ́.
Allah.
Ayé ẹ̀ ṣe kí ni?
Ó bàjẹ́.
Ó bàjẹ́. Gbogbo àwọn ànábì Ọlọ́run tí wọ́n sunú Rákì, wọ́n kọ́ lé òjijì dé fún wọn ni.
Hayya.
A ṣe ziyara wọn. Àwọn ànábì Ọlọ́run mẹ́ta lárí ṣe ziyara wọn. Gbogbo fọ́tò wọn ń bẹ lórí fóònù mi. Tabatu wa pọ̀ mẹ́ta dé Turkey. Àwọn ànábì Ọlọ́run pọ̀ ń bẹ gán tí wọ́n sùn bẹ̀. Àwọn sàábẹ́ pọ̀ ń bẹ gán tí wọ́n sùn bẹ̀. Gbogbo wa tá a ṣe ziyara wọn, wọ́n kọ́ fa sàárè wọn ni.
Bàbá lójú tù.
Wọ́n kọ́ lé lérí, wọ́n faṣọ bò ó. Ṣé ẹ̀yin máa kéwú tó wọn? Àbẹ́ gbádìí sì yé tó wọn?
Masha
Ẹ jáde o. Tẹ bá tún wá dé ní Turkish yẹn náà, Sheikh Ahmed Rifai,
Rahimahullah.
sàárè rẹ̀ wọ́n kọ́fà rẹ̀, wọ́n tún wá gbé aṣọ gíìnì wọ́n fi bò ó.
Allah.
Láwàní tí máa wé lójú ayé rẹ̀, wọ́n tún gbé sórí ìgbèrí rẹ̀.
Allah.
Sheikh Ahmed Rifai.
Rahimahullah.
Èyí tó pe ànábì pé ká ànábì náwó òun fẹ́ bà lọ́wọ́.
Sallallahu alayhi wa sallam.
Nínú sàárè ẹni bídíà ni wọ́n yẹ kó pé bídíà gbàtí bàbá tiẹ̀ náà kọ́ fóònù kankan ní.
La ilaha illallah.
Tẹ́ ẹ bá wá dé mọ̀, tẹ́ ẹ bá dé ẹ Síníkà, gbogbo ibi tí mo wí, ibi tí mo dé ni o. Síníkà nínú sí àmọ́ bàbá nínú gbogbo Áfíríkà pátá, kò sí àfáà tó lè bá.
Rahimahullah. Hayya.
Nínú tẹ̀síwá kò sí.
Hey.
Òun nìkan ló bá àwọn òyìnbó jagun, ó sì wí ni wọn. Bàbá rẹ̀ wà ní ọmọ ogun rẹ̀. Kò sì fi ìjà jagun, tẹ̀síwá ló fi jagun.
Ya zal jalali wal ikram.
Ní tẹ̀síwá tí wọ́n ń tijú, tí wọ́n sọ pé kò dáa, tí wọ́n tó mú jáde mọ́ ìtì ẹ̀ tẹ̀.
Allah Allah. وصبحتك عليك أنانك فكرة بعنقك بل أعناق أوتاد صبحتي بعنقك بل أعناق أوتاد صبحتي.
Kàrámà yẹn ò parẹ́ títí di sí i ní túbá nínú iṣẹ́ àmọ́ gbọ̀ngbà. Pírẹ́sidẹ́ǹtì tí ó bá jẹ Khalifa ni ó yàn ṣé òun ń tàkọ́.
Hayya.
Ọmọ èyí tó kù lẹ́yìn Khalifa nísìn. Ọlọ́run wọlé àlùbáríkà wọn.
Àmín.
Ní àti bàbá ìmáàmù tọrọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run kò fi ṣe wá lọ́sọ̀ọ́ nílé sàláàtì.
Àmín.
Ó fi ṣe gbogbo irú lẹ́yìn náà lọ́sọ̀ọ́.
Àmín.
Ewu erí náà máa fi dépò kìláfà.
Bẹ́ẹ̀ni, wọn kì í sì kú bọ̀rọ̀.
Wọ́n èsì kú bọ̀rọ̀. Ṣé òun tàkà tó wà ń bẹ̀ nísìn? Kúkúrú ni wọ́n ti tẹ̀ báyìí.
Wọ́n ti tẹ̀.
Oṣù 3 ló ti fi wọ kálíwà lọ́dún.
Allah.
Ó ń bọ̀, ó sì ṣe títì ẹ́sprẹ́sì láti irú Ìlọrin ìsèkò òun nìkan. Lówó ọwọ́ rẹ̀ wèrè ní ọ̀nì ọ̀rọ̀ bá lówó ra tẹ́ǹtì. Ebi ìran bàbá rẹ̀ ni òní lárírí. Wọ́n dá ọjà wa. Wọ́n ti ṣiṣẹ́ tó kọjá táwọn fẹ́ jẹ́lẹ̀.
Hayya.
A gbọ́dọ̀ jẹ́nu ẹ̀. Wà lọ́mọ ọdún jọ̀wọ́ fọ́jú orí Ọlọ́run fi kórè.
Allah.
Ní mọ́sálásí ṣé àmọ́ gbọ̀ngbà.
Rahimahullah.
Ẹ bá kó mọ́sálásí wọn báyìí, ẹ bọ́ sí lọ́dọ̀ wọn báyìí.
Kayya.
Góòdì ní gbogbo tí wọ́n fi rọ kiri ká lọ́dọ̀ wọn pátá, wọ́n sì góòdì náà fi bò ó. Sàárè wọn ibi tí wọ́n sin wọ́n sí. Bẹ́ẹ̀ ni wọ́n á ní gbogbo ọmọ wọn tó kú lẹ́yìn wọn tó dórí ìtẹ́ yẹn. Wọ́n ẹ bá ti kó mọ́sálásí báyìí lẹ́ẹ̀ máa bọ́ sí sàárè kọ̀ọ̀kan wọn. Wọ́n sì bò ó bẹ́ẹ̀ ni. Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yìí, bàbá tó bí yóò lálìfà, àbá àtọkọ yìí yóò lálìfà.
Allah.
Ẹ bá wá kú ọ̀nbẹ, ẹ tún lọ fáàsì.
Ee, ní Morocco.
Ní Morocco, nílùú sí àmọ́ Tìjàní, oníṣẹ̀ṣẹ̀ dé ni. Mọ́sálásí padà gba kí sàárè wọn wà láàrin mọ́sálásí. Àárín mọ́sálásí gẹ́gẹ́ ní sàárè tí wọ́n wà.
Wọ́n jọ ń kírun.
Ní sí àmọ́ Tìjàní. Ṣe ó ní wọ́n kírun sí sí àmọ́ Tìjàní lára ni àbí wọn kírun? Wákàtí 5 wọ́n sì ń pé.
Allah.
Yunifásitì kan wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ báyìí. Yunifásitì yẹn kò tó ẹgbẹ́, kò tó 1,000 years tí wọ́n lọ tíṣẹ́ tí àwọn tí àlẹ́ máa lọ tí wọ́n dálẹ̀. Yunifásitì yẹn ní ọba Kánò ti sí lọ.
Allah. Sanusi.
Sanusi Lamido.
Èyí.
Adébẹ̀ ní Morocco. So tẹ́bá tó wá dé lọ́dọ̀ sàmẹ́ sẹ́bùrà Nias.
Rahimahullah.
Mo débẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo tí wọ́n ń yẹ̀ ní òkanu tíra o, mo fojú mi tó báyìí. Mo débẹ̀ báyìí. So mo ń dẹ̀ ń fa lùbáríkà àwọn tọrọ.
Masha Allah.
So kí n wá rírú ẹ̀kọ́ yẹn mú wálé, kí wọ́n wá ní kí n change ẹ̀, wọ́n tí mi rí àpẹẹrẹ bàbá ẹ̀ lára ẹ̀.
Hey.
Láfà rẹ̀ ò lára ẹ̀ mọ́.
Allah.
Tó bá ṣe wù ẹ́ kó ṣe sún sáré bàbá Allahu yàrá mọ̀hún.
Allah